Wọ́n ṣe mú fún mi bá mo ní mi ò fẹ́ mọ́, ẹ fún mi lómi mi. Èmi ló fẹ́ kí n já bọ̀ tó ti mú òrùka pẹ̀lú omi yẹn, ó ti sọ ohun tó máa sọ sí. Tí n bá mú omi yẹn, ọ̀tá mi ò ní kú lẹ́sẹ̀kẹsẹ̀. Irúṣẹ́ yẹn máa ń pé bíi 30 days lára èèyàn àbí 3 months. Wọn kì í mọ̀, torí tó bá tètè kú, wọn á fura ibi tó ti wá. A máa farabalẹ̀ ṣiṣẹ́. Tó bá yá, bẹ̀rẹ̀ sí ní rẹ̀yàn, omi á máa wùyàn mu láti bẹ̀ wá kàn ní ó dẹ̀ sùn, kò dẹ̀ jí nǹkan kò dẹ̀ ṣe o. Èṣù ní time bomb títí ẹ̀ á ti ṣiṣẹ́ yẹn lẹ̀. Ẹ̀ kọ́ máa rí pé nìyẹn ń jó, ó lálàáfíà, wọ́n ti parí iṣẹ́ ẹ̀. Ọmọ ìjọ mímọ́, máa fira ìṣeré. Chọ́ọ̀chì tó bá ń lọ tí wọn kì í preach ń bẹ̀, kúrò ń bẹ̀. Chọ́ọ̀chì tó bá lọ, òfin àti ìlànà kò yí padà bí àwọn bàbá wa ṣe filẹ̀. Bó bá preach irú ẹbí, máa lé ẹ bọ́ta. Ibo mo ti ráyè gbọ́n tí mo sọ. Pásítọ̀ wa tó jẹ́ head Cele, bó bá preach bí tí mi ò like nǹkan tó sọ, tó bá kúrò, máa tún tèmi preach. Listen, wá Ọlọ́run ló pè mí, àwọn kan ló pè mí, uniform ló pa wá pọ̀. Báwo ló ṣe máa ní Ọlọ́run fi hàn ìwọ ní chọ́ọ̀chì tèmi jẹ́ olùṣọ́bẹ̀ ipò Olúwa ní káwọn ọmọ ìjọ tèmi kan lọ ra ìyẹn ẹ̀yìn ìbílẹ̀ kọ̀ọ̀kan? Ṣé wọ́n lọ́lọ́run pè? Ó lè jẹ́ pásítọ̀ Cele, iṣẹ́ tó bá máa rán sí páríṣì mi, èmi ló máa rán. Ló fi sọ wípé àwọn ènìyàn mi mọ ohùn mi, ohùn àjèjì ni wọn ò ní gbọ́. Tí n bá dé Kétu, àjèjì ni mí ń bẹ̀, ohùn pásítọ̀ lọ gbọ́dọ̀ gbọ́. Tí pásítọ̀ bá débi, àlejò làwọn. Kí làlejò máa ń ṣe? Á jókòó, á ṣe lálejò. Let it be in the CD. Jẹ́ kí n fún ẹ lẹ́sàmpù. Mi lè lọ preach ní redemption camp kí n preach ju Bàbá Adébóyè lọ. Torí òun làwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ mú òun ẹ̀. Kí n má tàn ẹ̀, Bàbá Adébóyè ò lè wá bí kọ́ńhọ́ọ̀tì ju mi lọ ń bí. Torí ohùn mi lẹ fẹ́ dámọ̀. Why? Ohùn wọn ni pé somebody is here and my daddy said this week you are going to make million. If you are that person, shout hallelujah.
Hallelujah.
Èmi lè sin wọn jẹ, àwọn ò lè sin mi jẹ, torí wọ́nranwọ̀nran wà lára tèmi.
Ah. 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 Ew.
Sit down. You don't want to blow my head. The power of resurrection bring along with access to deep realm of spiritual understanding. Write it down. The power of resurrection gives us grace and brought us to the realm of spiritual understanding, which will always provoke revolution. I am a revolutionarist. Gbogbo ẹnìkan ló máa jà. Jésù pàtàwọn Paul, àwọn Farisí àti Sadusi dé, revolution dé. Jíjí tó jí, that will bring the level of revolution. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ kọ́. Ṣé ńgbà tí mo ní kẹ́yìn máa wọ aṣọ pink, ṣé ńgbà tẹ́ ẹ bọ́ọ̀lẹ̀ ṣe ẹ̀ lálàáfíà? Torí pé ẹjọ́ ọmọ ọjọ́ mi lẹ ṣe dúró. Tẹ́ ẹ bá ń ṣọmọ ọjọ́ mi, bí mo ṣe ní kẹ́ máa wọṣọ pink yẹn, ẹ ti lọ. Ká má tún ara wa jẹ. AC ò sí ń bí, ẹ wo bá a ṣe pọ̀ tó. Ṣóoru ò ní mú ẹ wàá wá máa rọ́jú tó ló fẹ́ joyè.
Òru dẹ̀ mú ẹ. A revolutionist.
Yes.
That power will intoxicate you. You're not going to fear no devil.
Yes.
You tell the devil, bring it on, I won't show you. You tell anybody, I'm going to show you. You will tell me, I'm going to tell you, go to where you belong to. Because in the name of the Lord, every knee shall bow.
Yes, sir.
How many of you know that after today, you will be a revolutionist?
Yes.
Torí gbogbo ìyà tó ń jẹ wọ́n family wọn, ìwọ ló máa kọ́ ọ. Family kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní ẹnìkan tó gbọ́dọ̀ mọ̀ mọ́ wọn lára. Pé ee ee, à ń bá yín sọ, tí Genesis bá dé bí ń sìn yìí. Ṣé o mọ̀ pé nǹkan ìtìjú ni? Kán nà daddy ẹ̀, nà mummy ẹ̀, nà ọmọ ẹ̀, kán tún ní kẹ́ lọ́pẹ́ tó kù wá lé yín, kán ní kò séèyàn.
Ah. Hey.
You may think I'm joking, but I'm telling you the truth.
Yes, sir.
As a revolutionist, I went to a program. There are a lot of pastors preaching. The pastor started preaching. He said, "Well, I know what I want to say. I can see Genesis. Genesis is different among us." Sẹ̀lẹ̀. Àfi bí ẹni pé bàbá yẹn dáràn o. Bó ṣe gba microphone tó gbé fún mi báyìí. Mo ní Genesis kan nìkan ló different gbogbo Sẹ̀lẹ̀. Gbogbo Sẹ̀lẹ̀ ló better. Gbogbo Sẹ̀lẹ̀ ní the best. Nǹkan tí mo ń sọ yìí, orí òkè sọgun jẹ ni. Pastor pọ̀ ń bẹ̀ bí. Mo ní gbogbo ẹ̀yin ọmọ ìjọ mímọ́ tẹ̀ wá ń bí, ẹ jáde wá. Wọ́n wá rọ́ jáde. Wọ́n fẹ́ tó 1,000. Mo ní amúnibúni nìyí. Mo nígbà tẹ́yìn ń bọ̀ ń bí, kí ló dé tẹ̀ wọ sùtánà wá? Adúrú yìí tán bá yọ yín kúrò nú èrò, mélòó ló máa kù? Ẹ̀yin ọmọọṣẹ́, rántí?
Yes.
Ṣèbájọ́ lọ ni?
Yes.
Ṣèbájọ́ lọ ni?
Yes, sir.
Me, I don't dey fear death when I'm saying the truth. Because you can kill me. Wọ́n á máa bú kérúbù, wọ́n á máa bú sẹ̀lẹ̀, wọ́n á dẹ̀ yọ ọlọ́bẹ̀ lóru. Ìwọ náà aláìnítìjú, ó wá tún lọ ṣọ́ọ̀ṣì wọn, ò lè wọ sùtánà lọ. Ìyá mi, 7 years ago ni mo ti lọ sí leadership school Matthew Ashimolowo, KICC. Sùtánà ni mo wọ̀ lọ. Láàrin èrò bíi 5,000, èmi àti ọmọ yín, pa mi Ige, èmi àti ẹ̀ láwọ̀ sùtánà. Jábì ṣèbẹ́ yìí náà máa ń wá ń gbà ẹ ṣọmọ bá aṣọ ara lẹ̀ yín wọ̀ wá, bó tẹ̀ jẹ́ pé sẹ̀lẹ̀ náà bí yín sí ẹ tún tíjú. Cornerstone, cornerstone tó ń dẹmọ, tó ń ṣe gìràgìrà ń bí o, kò wọ sùtánà wá sọ́hun o. Gbogbo ohun tó lọ jí kọ́ lọ́hùn ló wá ń dẹmọ ń bí o. Àwa la wọ sùtánà lọ tá a ṣọ́ o. Àwọn dẹ̀ lọ́mọ olùṣọ́, àwọn lọ́ bí sísẹ̀lẹ̀, àwọn ọ̀bí àwa wọ̀ lọ bẹ̀ pé ẹni tí.
Anything, not see. Hey.
Ṣẹ́rí bó ti gbaṣọ oyè, èmi ò gbaṣọ oyè o, ṣùgbọ́n mi ò gbaṣọ olè, torí aṣọ oyè yàtọ̀ sáṣọ olè. Aṣọ olè ni téèyàn máa wọ̀ tó máa fi máa kóṣù jọkòrè.
Hey.
Àwa ni ó yá, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ kọ́kọ́ pín tàwọn àgbààgbà. Aṣọ olè nìyẹn, yẹn ò ṣaṣọ oyè.
Orí òjò rí. Orí òjò rí.
The resurrection power will make you a revolutionist. Bí nǹkan bá débi kan, tó bá débẹ̀, wọn á ní ẹ jẹ́ kí lágbájá sọ̀rọ̀, ó mọ ohun tó fẹ́ sọ. Kí ni sùnmọ́ aṣọ oyè tó wọ̀ tó lè preach? Ó jẹ́ lọ rán sister padà. Dandan kọ́ lèèyàn fi ń jókòó síwájú o. Torí tó máa béèrè owó gba owó ní àjò, iwájú náà ti ń bẹ̀rẹ̀. Kí wàá níwájú tó jókòó tó gbé gbadé tó ní.
Gbéra.
I prophesy to your life.
Àrò sekeko.
From now, everything about your life will change.
Hey.
Please understand that in the power of the resurrection is your access to the realm of unlimited revelation. Ìyá mi, tẹ́ ẹ bá ti mọ̀ gbogbo nǹkan ẹ̀ mọ̀. Bí wòlíì bá ń jíṣẹ́ ẹ̀rọ fún ẹ, wàá mọ̀. Bó bá ń jẹ́ èké fún ẹ, wàá mọ̀. Ẹlòmíì gọ́ débi pé àgbàlagbà ó ti pẹ́ sẹ̀lẹ̀.
Wọ́n á tún máa jíṣẹ́ fẹ́ kó lọ fi kúrú wẹ̀. Ó dẹ̀ lọ wẹ̀. Ta ló fún ẹ láṣọ oyè yẹn? Ó yẹ kó gbé gbàjú fún. Torí Ọlọ́run má jẹ́ kéèyàn dàgbà yà. O mọ Bíbélì, o lè preach, wọ́n dẹ̀ wọṣọ fún ẹ. Ta ló wọṣọ fún ẹ? Wọ́n gba 5,000 lọ́wọ́ ẹ̀, owó wùyè. Ìjọ tó ti wọṣọ oyè kò yí ẹ mọ́. Kò sẹ́ni kankan ní tó máa ní mo fún un lóye o. Ìwọ ló mọ bí tó ti gbóyè ẹ wá. Adẹ̀fún ẹ láyè ṣe olóyè. Olóyè Mágodo yàtọ̀ sí olóyè Lápẹ́tẹ́.
Ah.
What does it offer? Number one, it makes us men and women of impact. When resurrection power is in your life, you must be a woman or a man of impact. A member of no impact is a member of no value. Ó wà ní church, wọ́n dáwó, ó dá. No church, ó nù. Tún lè ṣe, ó tún ṣe. Wọ́n dá sọ̀rọ̀, kò sí tó dá sí. You are not a member of impact. You are a member of no part. Number two, deep revelation confers dominion. Let me explain. The Lord said unto my Lord, the Lord said unto my Lord, sit down at my right hand until I make your enemy your footstool. When you have that power of resurrection and power of dominion, àwọn ọ̀tá ẹ̀ máa wà látẹ̀sẹ̀ ẹni. Mo mọ̀ pé mo lọ́ta púpọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n bí tí má ti gba microphone tí mo ti ń sọ̀rọ̀, wọ́n máa máa sọ̀ sínú ni ó ti bẹ̀rẹ̀, ó ti ṣe kinní kan. Mo lọ Amẹ́ríkà, mo wá ń preach, bàbá kan wá fẹ́ kọ lẹ́tà fún mi látẹ̀yìn. Ó ti wọ purple, ó wọ ọmọ blue, ó wọ ọmọ gbogbo ẹ̀, ó wọ everything. Mo ń preach lọ, mo ti ń ṣe prophecy lọ́wọ́ lórí internet, mo ti ń jíṣẹ́ fún òyìnbó, òyìnbó ti ń sunkún. Gbogbo kinní yẹn ti wá jọ àwọn bàbá yẹn pé ah, nílùú mi tí ń tí yò ni wọ́n wá dé lọ́n pàtẹ́wọ́. Bí mo ṣe ń preach lọ́wọ́, ọlọ́kọ̀ sọ fún mi pé wọ́n ti ń kọ lẹ́tà fẹ́ wá mú fún mi o. Mo ní ìwọ tó fẹ́ mú lẹ́tà fún kó wá mú fún mi yẹn, tó bá ti tó bẹ̀ wá mú fún mi. Tó bá pé ẹ Nàìjíríà pọ̀ mọ́ ẹ kú, Ọlọ́run kan ló pè mí. Ó yà mú lẹ́tà yẹn, ó kì í bá pò. Mi ò tí ì sọ̀rọ̀ délẹ̀, ó fi lẹ́tà yẹn sápò. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo ẹni tó bá dájú sọ ẹ́ látẹ̀lé lọ, ọfà máa bà wọ́n. Can you tell somebody, I know better?
I know better.
Sit down. It gives you grace and power of dominion. Mo wá sọ fún àwọn bàbá ẹ̀, mo ní daddy, wọ́n ní ẹ fẹ́ mú ìwé wá fún mi. Mo ti gba most senior evangelist láti 11 years ago. Yes sir. Pastor Emmanuel wọ́n wá síbí, àwọn ọlọ́ni délé kúnlẹ̀. Mo fẹ́ràn iṣẹ́ tó ń ṣe. Àárín ibi náà ti tàbí òróró fún mi. Mi ò lọ tò ní mẹ́kọ àti Kétu. So tí n bá wọ most láti 10 years ago, kí ló yẹ kí n máa wọ́n sí? Over superior superior. Nísẹ̀lẹ̀ ààrẹ lomi, wọ́n á wọṣọ oyè, wọ́n á fi gold rán, gold colour gold. Ìgbà wo nìyẹn tún wọ̀ lànà? Mo rí kan, wọ́n wọ gold, wọ́n fi white tape etí ẹ̀. Mo rí kan, ó wọ sky blue, ó fi pink, ó fi. Mo ní kí ló wá dé báyìí torí Ọlọ́run? Wọ́n lè wá bí ṣá o, tó bá wá bí tó bá straight torí wọn. Gbogbo ohun tí mò ń kọ yìí, mò ń kọ yìí bí ọmọ ọjọ́ mi ṣe máa ní ìgboyà. Mi ò fọmọ ọjọ́ tó máa lálàá. Ẹ ló sà, mo ṣe lálàá pé mo jẹun tán ni o, mo jẹ̀bà. Tó o bá lálàá, tó o bá jẹ̀bà lójú àlá, tílẹ̀ bá mọ́, tẹ̀bà kó jẹ̀bà. Tó o bá lálàá, tó o bá jẹ sẹ̀mó lójú àlá, tílẹ̀ bá mọ́, sí sẹ̀mó, fewédú sí, Jẹ́ sẹ̀mó.